Tí mo fẹ́ sọ yìí, n tó ṣẹlẹ̀ yìí, ó jẹ́ ohun àbùkù, ó jẹ́ ohun ìtìjú tá a lè fi mọ́ra mọ́ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. A gbọ́dọ̀ sọ̀rọ̀ síta. Because tẹ́ ẹ bá ń pààyàn lé, tí ò bá pọ́nra ẹ̀ lé, á dẹni àbùkù ni. Ẹ̀yin lẹ máa ń sọ pé ká má máa rí àwọn bàbá wa fín, àwọn ọba wa, ká má sọ̀rọ̀ sí wọn, ká má sọ̀rọ̀ sí ọba aládé. Ṣùgbọ́n question tí mo fẹ́ béèrè ni, ṣé gbogbo àwọn ọba orílẹ̀ ilẹ̀ Yorùbá ló jẹ́ ọmọ aládé? Ṣé gbogbo àwọn ọba tá à ń wò yìí, tá a fi tí wọ́n jẹ oyè yìí, ni wọ́n jẹ oyè nípa ní àgbékalẹ̀ sí ìlànà ilẹ̀ Yorùbá tá a fi ń jọba, àbí wọ́n fi òjòòrò àbí àrùmọ̀lójú jọba ni? Ṣé gbogbo àwọn ọba tó jọba nílẹ̀ Yorùbá, nílẹ̀ Oòduà, ló jẹ́ ọmọ Yorùbá gidi tí bàbá àti ìyá rẹ̀ jẹ́ ògidì ojúlówó ọmọ Yorùbá? Ṣé ẹ rí, ẹ̀yin èèyàn mi, mo kọ́kọ́ kí yín ná. Ẹ kú ọdún, ẹ kú ìyèdún, ẹ̀mí gbogbo wa á ṣọ̀pọ̀ ẹ̀ láyé nínú ọlá, nínú ọrọ̀, nínú àlàáfíà láti máa jà láti ṣe àá ṣe ìtójú báyìí lọ. Ẹ̀yin èèyàn mi, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ojúlówó àti ògidì ọmọ Yorùbá, tí nǹkan kan bá wà tán pè ní ìtìjú, àwọn ọba wa kan ò ní. Ó gbẹnu mi láti sọ because dó wọn lè wà lórí àpèrè, wọ́n ti gbé orí àpèrè yẹn, wọ́n ti fi yílẹ̀, wọ́n ti fi mud, kí náà ń pè mud náà, ìdọ̀tí àbí èèrà, wọ́n ti fi yí orí àpèrè yẹn. Wọn ò ka àpèrè yẹn kún mọ́. Wọ́n ti sọ àpèrè yẹn di àpèrè ẹrú. Kọ́mọ Yorùbá, kọ́ba Yorùbá máa tẹríba fún Fúlàní tó jẹ́ pé gèlè làwọn ń wé níran wọn. Kí ọmọ aládé, ọba aládé gbé adé ìṣẹ̀ǹbáyé, kó dẹ̀ gbé lọ sí ìlú Ìlọrin láti lọ tẹríba fún Emir of Ìlọrin. Àwọn yẹn náà tún wá ń pe ọba wọn ní ọba. Point of correction, Emir Ìlọrin kì í ṣe ọba. Ilẹ̀ Yorùbá la ti ń jọba, Fúlàní ò kì í jẹ ọba. Get that to your thick headed skull. Ìwọ tó ń ṣe narration fídíò tí mo wò lórí Àkàlàmàgbò yẹn, Fúlàní ò kì í jọba, so ẹ má mingle ẹ̀. Ìwọ tó sọ̀rọ̀ yẹn, mo mọ̀ pé ìwọ tó ń introduce ọba Aláàfin of Ọ̀yọ́ níwájú Emir of Ìlọrin, tẹ́ ń dúpẹ́ pé you are welcoming, ẹni ẹ dúpẹ́ pé ọba olórí, gbogbo olórí adé ọba ilẹ̀ Yorùbá, olórí ọba ilẹ̀ Yorùbá, wọ́n wá sí ààfin, wọ́n wá tẹríba. Ṣé rí, Aláàfin ò ń ṣe ọba ìlú mi, kì í ṣe olórí ọba ìlú tèmi, because a ti dákẹ́. I personally have kept quiet for too long, but ó dàbí pé ọba Bímbọ́lá Ọ̀wọ́adé, wọn ò ready àti change pé ìjà náà gbé wá kàn wá ní ilẹ̀ Yorùbá. Fífún wọn jẹ ọba tí wọ́n fi wọ́n jẹ ọba yẹn, ọba tìjàtìjà ni wọ́n bá wá, àwa náà dẹ̀ gbé kó wọn lójú. Mi kì í ṣe ọmọ àlè. Ọba Abímbọ́lá Ọ̀wọ́adé, Ọ̀yọ́ lẹ ti jẹ Aláàfin. Ààfin yín ò délẹ̀, kò délẹ̀ Oǹdó, kò dẹ̀ dé agbègbè Oǹdó, kò dẹ̀ dé Èkìtì. You are a paramount ruler to your people. Your territory does not extend beyond Ọ̀yọ́. Get that clear. Ọba Abímbọ́lá Ọ̀wọ́adé, èmi á sọ̀rọ̀ sí i because ẹ deserve respect. You don't deserve it. Ìjọ mélòó lẹ rí káwọn emir north kán wá máa forí balẹ̀ nílẹ̀ yín? Ẹ̀yin gbéra, ẹ lọ sí Ìlọrin. You went to confirm that the supremacy, pé emir Ìlọrin yẹn o, ó ju gbogbo ipò emir yẹn, ó ju ipò tẹ́yìn fúnra yín wà gẹ́gẹ́ bí Aláàfin, pé you are subservient to Aláàfin, pé ẹrú lẹ jẹ́ sí Aláàfin. Ẹ dẹ̀ ta ohun ìní kí ẹ jọ sà. Ṣé kí n pè yín kábíyèsí ni Àbí ká bí emir? Because you don't behave as if as ẹ behave gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà. Ọwọ́ Adé, orúkọ Yorùbá ni. Abímbọ́lá, orúkọ Yorùbá ni. But nǹkan tó kù, ṣé Kazeem ni àbí Akeem? Akeem yẹn, orúkọ Fúlàní ni. So you are a mixture of Yorùbá and Fulani. That's the way I see it. Ṣé daddy yín ni Fúlàní ni tí mummy yín jẹ́ Yorùbá? Because that is the way. Or kó jẹ́ mummy yín ní Fúlàní, kí bàbá yín jẹ́ Yorùbá, because mi ò rí ojúlówó ọmọ Yorùbá tá a dẹ̀ wo ara ẹ̀ tó jẹ́ pé ọba alápọ̀nlé, ọba tó ní iyì, tó ní ẹ̀yẹ nílẹ̀ Yorùbá, kó dẹ̀ gbéra, kó dẹ̀ lọ máa forí balẹ̀, máa tẹríba fún emir. Ìwọ̀sí ńlá gidi. Kábíyèsí, tẹ́ ẹ̀ bá mọ̀, á sọ fún yín. This is too shameful and disgraceful. You have not disgraced your name alone. You have not brought shame to your name. You've brought shame and disgrace to that stool tẹ́ ìjọba lé lórí. Ó dẹ̀ dùn mí, ó yà mí lẹ́nu, ojú gbà mí tì fún yín, kábíyèsí. Kábíyèsí Ọ̀wọ́adé, kò sí tẹ́ lè ṣe. You are not God. You are not God. Wọ́n wò yín sùsù. Ẹ̀yin nìkan kọ́ lẹ contest fún oyè yẹn. Ẹni tá a fẹ́ kó débẹ̀ gan, ó dàbí pé we would have preferred that man, Gbadegẹṣin, to become the Aláàfin. Ẹ wọ́ ọ̀tẹ̀, ẹ wọ́ ọ̀tẹ̀ ṣóyè yín. A rò pé Gbadegẹṣin máa wá máa túbà fún Sultan of Sokoto ni. Àṣẹ tí yín gan máa ju ti Gbadegẹṣin lọ. Ẹ dẹ̀ láyà and you are so confident. Ẹ gbéra kó ní Ọ̀yọ́. Emir Ìlọrin kò wá bá ẹ̀yin, orí ìjókòó ẹ̀ lè lọ bá orí ìjókòó. So many others obas nílẹ̀ Yorùbá ti ṣerú ẹ̀, àìmọye. Kí ẹ jọ, ṣé oògùn emir ló ń mú yín ni, àbí ìsàsí ẹ̀, àbí àpèpá? So tẹ́ ẹ bá lọ sọ́dọ̀ emir Ìlọrin láti lọ túbá, ẹ lè jẹ ọba mọ́. So gradually, tá a bá máa rí ọjọ́ bíi mélòó, àbọ̀ oṣù mélòó, àbọ̀ ọdún mélòó sí, ẹ̀yin náà ẹ̀ convert, ẹ̀ become emir of Ọ̀yọ́, because that is where you are going now. Ok, ńgbà tí ẹ lọ bẹ̀ ń sìn, tó bá pè é pé tẹ bá fẹ́ kó máa kájọ máa ṣe pọ̀, ẹ lọ change sí, kẹ́ ẹ lọ sọ ìlú yín di emirate. Won't you do it? Ẹ wá ń ta ogún ìní yín. You are selling your birthright. Kábíyèsí Ọba Akeem Abímbọ́lá Ọ̀wọ́adé, you sold your birthright for a porridge, for a pot of porridge. Ẹ ta ohun ìní yín, ẹ ta ẹbí yín, ẹ ta ìrandíran yín fún nítorí àṣàrò elépo rẹ́súrẹ́sú tẹ́ ẹ jẹ tẹ́ ẹ tán. What name and legacy are you going to leave behind after you departed this earth? Abẹ́ ẹ̀ mọ̀ pé máa kó nílé ayé ìlújọ kan, ẹ máa fi lé ayé sẹ́. Ọba Ọ̀wọ́adé, Akeem Ọ̀wọ́adé, Abímbọ́lá Ọ̀wọ́adé, ẹ fẹ́ ẹ̀kọ́ ẹ olórí àwọn olórí kí ni a ti ń pè Fúlàní Nàìjíríà tó jẹ́ ọ̀gá wọn pátápátá, ìyẹn Buhari, Muhammadu Buhari, ó máa fi lé ayé sílẹ̀ pẹ̀lú gbogbo gìràgìrà ẹ̀. Wọ́n máa fi lé ayé sílẹ̀. Yóò a ẹ̀yin ni wọ́n yàn. A rò pé Ifá ló yàn yín. Ó possible kí Ifá yàn yín, ṣùgbọ́n kó jẹ́ tinú yín lẹ fẹ́ ṣe, because ọ̀tọ̀ ni ká bíyàn ká kọ́yàn, ọ̀tọ̀ ni ká bíyàn ká kọ́yàn kó tún wá tún rẹ̀ ẹ̀kọ́, ọ̀tọ̀ ni ká bíyàn ká kọ́yàn kó má gbẹ̀kọ́. Ẹ̀yin ò gba ẹ̀kọ́ tó yẹ yín. As young as you are, you don't plan to leave a lasting legacy. Negative legacy, negative legacy lẹ fẹ́ filẹ̀ sílẹ̀ Yorùbá. Ẹ jẹ́ ń sọ kíní kan fún yín, Ọba Ọ̀wọ́adé. Ẹ ń ṣe gàràgàrà pé ẹ̀yin lẹni Yorùbá. Ṣé ẹ rí orúkọ yẹn? Yorùbá is the name of a language, kì í ṣe orúkọ ìlú tó yẹ yín. Láti ayébáyé, láti ayé dáyé ni Ọba Olódùmarè tó dá ilẹ̀ ayé tó ti fún olúkálùkù ní orúkọ tó yẹ yín. So you can't be doing gragra Aláàfin, ọba ilẹ̀ gbogbo Yorùbá. Irọ́ o.
You are just Aláàfin within your own domain. Domain yìí ò dé Ìbàdàn, talk less of Ẹ̀gbá, talk less of Ìjẹ̀bú, talk less of Èkìtì, talk less of Oǹdó, talk less of Ìkálẹ̀. You are just a minute ọba within your territory called Ọ̀yọ́. Bó bá wù yín, ẹ gbé ààfin yín kẹ́ máa gbé lọ sílẹ̀ Ìlọrin. That's your own cup of tea. Ṣùgbọ́n let me tell you one thing, ọba kábíyèsí Ọ̀wọ́adé. Ṣé ẹ mọ̀ pé mo ṣe ń pè yín kábíyèsí? Kì í ṣe because you are ọba Akeem Abímbọ́lá Ọ̀wọ́adé o. Orí àpèrè yẹn ni mo ṣe ń pè yín ní kábíyèsí. Ìjọ tẹ bá dẹ̀ change, ẹ̀ ní jẹ́ kábíyèsí mọ́ nílẹ̀ Yorùbá. Ẹ̀yin àti ẹ̀ Rasheed tó wà níwò yẹn tó ń pèrè ẹ̀ lọ́ba. Gbogbo kínní ló máa lẹ́yìn o, kábíyèsí là ń lẹ́yìn ni. Kì í ṣejọ́ tí ọmọdé bá búròkù nìrókù ló máa ń bínú. Ó máa tó sọ̀m. Ṣé rí àwọn alálẹ̀ máa ń fún àwọn èèyàn bíi tí wọ́n á fún wọn ní long long rope. Wọ́n á fún wọn ní bí nǹkan ṣe máa rí nìyẹn. Ẹ lè rò pé ẹ ṣe ẹmu jẹ. Ìjọ tí repercussion, ẹ lọ béèrè lọ́wọ́, ẹ lọ béèrè tó ṣẹlẹ̀ sí Àfọ̀njá. Ìgbésẹ̀ tẹ̀yìn gbé náà làfọ̀njá gbé tó lọ fa Álímì mọ́ra, tó fa Álímì mọ́ra, tó fi oríṣiríṣi àṣírí agbára ẹ̀ tó fi hàn Álímì àti Fúlàní. Fúlàní òun ṣe téèyàn ń gbẹ́kẹ̀lé. Ọba Ọ̀wọ́adé, Fúlàní wọn ò ń ṣe ènìyàn. They are not human. They are worse than animals. Àwọn yẹn lẹ́yìn relate mọ́. When the chips are down, they will not you oh eh wọn ò ní they don't they won't remember you for anything good. Tán bá ní kán lọ pa yín, tán bá kó Fúlàní jọ, tán mú yín sí wọn láàrin pé èwo ni kán spare, Fúlàní kan á ní kán spare, Fúlàní kan pa yín dànù. You are so irrelevant in the scheme of things. Ṣé rí bàbá, ó dà pé ẹ̀ mọ game táwọn Fúlàní bá yín play. Ṣe bẹ́ẹ̀ rí tán ẹnujọ́ 3 yìí tán lọ kidnap ní ok, ṣe bí ẹnu kò tí ì jujọ́ 3 4 sìn tán lọ ju bomb sí mosque kan. Ṣe mosque lẹ́rí yẹn? Fúlàní ló ń ṣiṣẹ́ ibi yẹn. Fúlàní, tẹ́ ẹ̀ bá ti jẹ́, tẹ́ ẹ̀ bá ti wá láti tribe Fúlàní tàbí tẹ́ ẹ̀ imbibe culture wọn, tradition wọn àti religion wọn explicitly, tẹ́ ẹ̀ bá ṣe ẹ̀ ń ṣe, wọn ò kà yín sí Muslim o. Irú ẹ̀yin sì yẹn kì í ṣe Muslim o. Alágàbàgebè Muslim ní wọn á pa yín dànù. More than 35 people ṣe bẹ́ẹ̀ níjọ́ 3 ẹni tá a gbọ́ gbogbo ìtàn wí ò tí ì jùjú ọbẹ̀ méjì mẹ́ta mẹ́rin sí. Ṣé ní Katsina ni àbí somewhere? Wọn ò kà yín sí ẹlẹ́sìn kan náà. Bàbá Ọ̀wọ́adé, let me ask you question. Kẹ́ ẹ wá lọ sí azumi, ìgbà tẹ́ ẹ lọ sí Ìlọrin yẹn, ẹ wá lọ sí mọ́ṣáláṣí níjọ́ Friday, ẹ lọ kí. Ṣé Jímọ̀ lẹ́ ń kí ni? Ẹ kúkú ń kí gbogbo ìgbà náà, máà náà kì í jí. Ṣé ojú oorun lẹ ti máa lọ ń kí ni àbí bí báwo? Ó kẹ́ ẹ lọ kí Jímọ̀, wọ́n fẹ́ pe irun. Ṣé ẹ rò pé wọ́n á fi yín sí front line? Ta lẹ rò pé ó máa lead irun? You will never be allowed. Even as bẹ́ẹ̀ ṣe pera yín ní ọba yẹn, you will never be allowed to kírun. Fúlàní ló máa lead irun ní gbogbo Ìlọrin. Ẹ lọ gbogbo mọ́ṣáláṣí tó wà ń bẹ̀ àti gbogbo agbègbè Ìlọrin, ibi tó yẹ kójú yín là sí yẹn. Fúlàní ò kì í ṣe second hand to anybody. They don't play the second fiddle. They must be in the first position or nothing else. Wọn ò kì í gbà ẹlòmíì kó jọba tàbí kó jẹ olórí lé wọn lórí. Wọn ò ní gbà láéláé. Ṣe ni pé ẹ lọ tẹríba? Wọ́n sọ fún yín pé you have been subdued. Your kingship is irrelevant to Fulani. Ṣó yé yín? Látijọ́ tẹ́ ti jọba, mi ì gbọ́ pé ẹ gbéra ẹ lọ sí Ondo State, mi ì gbọ́ pé ẹ gbéra ẹ lọ sí Èkìtì State, mi ì gbọ́ pé ẹ gbéra ẹ lọ sọ́yọ́ State, mi ì gbọ́ pé ẹ lọ sí Ìkálẹ̀, ẹ lọ káàkiri káàkiri Ọ̀ṣun State ìná. Àfẹ̀yìn àti Ọ̀ọ̀ni ṣáá. Ìjòwú yìí náà ni bọ́rin bọ́rin bá gbẹ́sẹ̀ síbẹ̀, yìí náà gbé síbẹ̀. Bí wọ́n gbé tiẹ̀ síbẹ̀, ẹ gbé tiẹ̀ síbẹ̀. Àtijọ́ tẹ́ ti dé náà nílẹ̀ Yorùbá ní ò ti rójú ráyè mọ́. Wọ́n bẹ̀ yín, wọ́n pẹ̀tù sí yín lọ́kàn, wọ́n bẹ̀ yín, gbogbo èèyàn ránṣẹ́ sí wọn ṣe ẹjẹ́ á ṣe kó lè tùbà kó túṣẹ fúnlẹ̀ Yorùbá. Ẹ pàpà fẹ́ talẹ̀ Yorùbá. Ilẹ̀ Yorùbá kì í ṣe ilẹ̀ Ọ̀yọ́.
Ọ̀yọ́ kọ́ ló ń jẹ́ Yorùbá, Ọ̀yọ́ ń jẹ́ Ọ̀yọ́. Let me tell you, Ọlọ́run Ọba Olódùmarè ló fún wa ní orúkọ yẹn. Is an identity card wa nìyẹn. Ìgbò ní identity tí wọ́n ní Ìgbò. Haúsá ní identity tí wọ́n ń pè wọ́n ní Haúsá. Wọn ò pè wọ́n lórúkọ ọba. So yẹ yín sìn. So ilẹ̀ Yorùbá belongs to the entire length and breadth of Yorùbá land. So ẹ má máa sọ pé ẹ̀yin ni ẹ jẹ́ aláṣẹ lórí ilẹ̀ Yorùbá. No, no, no. Your àṣẹ has limit. You have your jurisdiction. Gbogbo jurisdiction yẹn yóò dẹ̀ ju ìlú mẹ́fà. Wọ́n ti state it several times tẹ́ ẹ ní jurisdiction. Jurisdiction yìí gan ọ̀dọ́ kò dé sẹ́yìn, kò dógbòmọ̀ṣọ́. So kí ni gìràgìrà yín gan? What is it? What are you up to? What do you want? Ṣé owó náà gbé fún yín tí wọn ò rírú ẹ̀ rí ni? Kò sówó tán lè gbé fún yín tó tẹ́ lè lówó lówó, tẹ́ lè lówó tó Elon Musk, ẹ dẹ̀ lè lówó lówó kẹ́ lówó tó Bill Gates. So what's the big deal? Nígbà tí ẹ bá lówó nǹkan gan, kí láǹfààní owó tẹ́ ẹ ní tẹ́ lè fi túlù yín ṣe, tẹ́ lè fi sowó pọ̀ mọ́ àwọn ọba tó kù, kẹ́ ẹ jà fún orílẹ̀-èdè ìlú yín? Ẹ̀yin ọmọ Yorùbá, ara ń tà ń sọ ni ìdí tó fi di dandan ká gba Yorùbá Nation wa. Tàbí ṣe rí, èmi ò kì í fara mọ́ Odùduwà Nation. Odùduwà tí máa ń sọ, orúkọ ènìyàn ní Odùduwà. Odùduwà ọmọ Yorùbá ni. Ṣé ti rí bẹ́ẹ̀ yẹn? Orílẹ̀-èdè wo ni Odùduwà ti wá? Orílẹ̀-èdè Yorùbá. Kò sí orílẹ̀-èdè tí ń jẹ́ orílẹ̀-èdè Odùduwà, because Odùduwà is an individual that belongs to a group of people known as the Yoruba people. Mi lè dé Ghana sìn ká ní ibo mo ti wá, kí ní Odùduwà, orílẹ̀-èdè Odùduwà. Odùduwà is just an individual. Orílẹ̀ Odùduwà ò lè dá ní orílẹ̀-èdè, but we are related to him in one way or the other through birth or through diverse connections. So Yorùbá ló ní Yorùbá. Yorùbá dẹ̀ extend títí dé Èkìtì, ó dé Ọ̀wọ̀, ó dé Oǹdó, ó dé Àkúrẹ́, ó dé Ìlàjẹ, ó dé Ìkálẹ̀, ó dé Ẹsẹ̀, ó dé Ẹ̀gbá, ó dé Ìjẹ̀bú, ó dé everywhere. So ọba kan ò lè dìde because of envy, because of jealousy, kí wọ́n á ní ẹ òun ló ní jurisdiction lórí orúkọ yẹn. No, it is not. It's not true. Ẹ̀yin ọmọ Yorùbá, ṣe rí nǹkan tí àwọn ọba wa ń fojú wa rí? Ṣe rí nǹkan tí wọ́n ń fojú wa rí? Ìkan náà lọ sometimes ago, maybe a year or 2 years ago, tó náà lọ kúnlẹ̀. Àìmọye ìgbà tán lọ kúnlẹ̀ níwájú Emir of Ìlọrin. Ẹ jọ, ẹ̀mí rẹ gbọ́ pé Emir lọ sí party? Ara nǹkan tí wọ́n fi ń sọ fún wa pé àwọn ò kì í ṣẹgbẹ́ wa nìyẹn. Emir mi lẹ gbọ́ pé àwọn emir North, wọ́n gbéra o, ọmọ kan, ẹnìkan, ọmọ ọ̀rẹ́ wọn kan ṣe birthday, wọ́n lọ síbẹ̀, wọ́n wá lọ ń ṣe MC, odidi ọba ìlú. Ẹnìkan ṣe, ó ń ṣe ìgbéyàwó fọmọ, excuse me, odidi ọba ilẹ̀ Yorùbá gbéra. Ara nǹkan tá a fi ń rí wá sí náà ni. Ẹ̀yin ọmọ, ẹ̀yin ọba tẹ́ ẹ jẹ́ ọba ojúlówó Yorùbá, mo jẹ́rìí yín, mo jẹ́rìí yín. Ẹ ní fi orí àpèrè tẹ́ wá yẹn, ẹ ní fi wọ́lẹ̀, ẹ ní fi tàràkà. Ẹ dúró lórí ẹsẹ̀ yín. Ẹ̀yin ọmọ Yorùbá, àsìkò rèé o láti gbára wa sílẹ̀ kúrò lóko ẹrú yìí. Àwọn ọba wa wọ̀nyẹn, wọ́n ń fi style tà wá sóko ẹrú mọ́ ni. Tá a bá ti lè gba òmìnira wa pẹ̀lú bàbá Akíntóyè àti Ìgbòho àti gbogbo àwọn tó ń ṣe iṣẹ́ tọ̀sán tó ń mọ̀ pé wọn ò sùn, wọ́n lè dákẹ́ o, ṣùgbọ́n iṣẹ́ ń lọ lábẹ́lẹ̀. Gbogbo rádaràda ẹ̀wọ̀ sí gbogbo ẹ̀ la máa yọ dànù. Ọba tó bá ti mọ̀ pé tí a ti lè trace genealogy pé àti bàbá ẹ̀ o àti ìyá ẹ̀ o, Yorùbá ni, wọn ò lè jọba mọ́. That is one thing we must be certain of. Kò sí ẹlẹ́jẹ̀ tó jẹ́ pé ìyá ẹ̀, bàbá ẹ̀ either Fúlàní or Igbo, they will never be allowed. Nígbà tó ọmọ onílẹ̀ ò tí ì jẹun, àjòjì á máa fẹ́ gẹ̀ mọ́ wa lórí. Ọba wa dé, ẹ lọ tún èrò yín pa o, ẹ lọ tún èrò yín pa. If indeed tó bá jẹ́ lóòótọ́ ọmọ Yorùbá gidi nìyí on both the paternal and your and maternal side, tó bá jẹ́ lóòótọ́ ló jẹ́ pé ẹ̀jẹ̀ ọmọ Yorùbá yẹn, ẹ̀jẹ̀ ń fò nínú yín, ẹ pa gbogbo rádaràda yẹn tì.
I'm calling on you. I am calling on you, Bàbá Akeem Abímbọ́lá Owóadé. Ẹ pa ọ̀rọ̀ Fúlàní. Fúlàní ò ní rere láti ṣe fún yín. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, wọ́n á gba ìlú Ọ̀yọ́ mọ́ yín lọ́wọ́ bá ṣe gba Ìlọrin. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, wọ́n á gba Ìwó. Àwọn ibi tí wọ́n gbà nílẹ̀ North, àwọn ọmọ ilẹ̀ Haúsá tán gbà, àǹfààní mélòó làwọn Haúsá ń jẹ láti gbà tán ti gbà? Wọ́n fẹ́ establish Sharia. Kí ni Sharia? Kí ni àǹfààní Sharia látijọ́ tán ti ń lò ní North ju pé kán fi pànìyàn, kán fa fi agídí bẹ́ẹ̀yàn lọ, kán bá àwọn èèyàn lọ́wọ́, kán bẹ́ wọn lẹ́sẹ̀, kán dúnbú wọn? Ìyẹn lẹ́yìn ń fẹ́. Tí ẹ bá ti fẹ́ bẹ́ẹ̀, bá ṣọ́ra, á kan ọmọ yín, á kan ìyàwó yín, á kan ẹbí yín. Ẹ wá gbé ká àbámọ̀ sẹ́nu. Ẹbí Àfọ̀njá ń sìn ìyẹn tán bá sì wà láyé, wọ́n á máa gbé ká àbámọ̀ sẹ́nu pé táwọn bá mọ̀, had I known, and had I known is always a brother to Mr. Late. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jọ, ẹ jẹ́ ká stop rádaràda táwọn bá wa yìí ṣe. Tán bá ti ṣàṣeyẹ, pé wọ́n sí, ẹ má fọwọ́ ra wọn lórí. Èèyàn ni wọ́n bí àwa. The only thing is that they are called ọba. Èèyàn lọ́ba o. Ọba máa ń ṣàṣìṣe o, ọba máa ń ṣìrìn o. Ṣèbá àwọn ọba kan náà lọ ń jí gbé yẹn? Ṣèbí kan náà gbélé Kwara State lẹ́nu àìpẹ́ ìtàn ní ká lọ mú 150,000, 150 million wá. Ṣèbí orúkọ Muslim ló ń jẹ́, àbí ìṣàlájì lórúkọ ẹ̀? Àwọn tó gbé yẹn kì í ṣe Fúlàní. Ṣé ọmọ Yorùbá lọ jí ọmọ Yorùbá gbé? Ara kò tẹ̀ mọ́ pé òfúùtù fẹ́ẹ̀tẹ̀ ní ẹ̀sìn tẹ́lẹ̀ ń ṣe pẹ̀lú àwọn Fúlàní yìí. Kò yé yín, àwọn ọ̀kà yín sí Muslim gidi kàkà kèfèrí náà ká gbọ́. Ẹ̀yin Muslim tẹ wà lẹ̀ Yorùbá, ẹ̀yin tẹ gbogbo tẹ pera yín láàfà, ẹ̀ ń tanra yín jẹ. Níjọ́ tọ́wọ́ bá máa bà yín, ẹ̀ wọn ò ní sọ pé Muslim ní ọ̀wù. Kẹ́ ẹ kéwú, kẹ́ ẹ ṣe àsàlámà lẹ́kù jù bẹ́ẹ̀ lọ, kẹ́ ẹ ṣe kí náà ti ń pè é, Allahu Akbar jù bẹ́ẹ̀ lọ, wọn á pa yín dànù ni. Bọ́n ṣe pa wọn lẹ́nu ọjọ́ mẹ́ta, 35 people were said to have been injured. Wọ́n ní èèyàn márùn-ún ló kú lójú ẹsẹ̀. Ó jù bẹ́ẹ̀ lọ. Wọn ò fẹ́ dẹ́rù bá àwọn èèyàn ni. I'm telling you, á ju bí almost 100 people ni wọ́n padà. Ṣé àwọn tó lè pààyàn mọ́ṣáláṣí, tán lọ pààyàn church, tán lọ ń jó èèyàn mọ́lé, ìyẹn àwọn yẹn lè ń bá ṣe àtijọ́ tí ń pààyàn yín? Ọba Abímbọ́lá Ọ̀wọ́adé, ǹjẹ́ ẹ gbọ́ kí Emir of Ìlọrin kó sọ̀rọ̀ nípa ẹ̀? Ǹjẹ́ ẹ gbọ́ kí Sultan of Sokoto kó sọ̀rọ̀ nípa ẹ̀? They are always backing their people. This kí ni wọ́n ti ń pè àwọn Miyetti Allah, bandit àti terrorist, ẹ̀yìn wọn làwọn kábíyèsí, àwọn ọba wọn yẹn wà. Èmi ò ní sọ jù báyìí lọ. Bó bá wù yín kẹ́ gbọ́, bó bá wù yín kẹ́ má gbọ́, ṣùgbọ́n you are leaving a legacy that will never be eroded as long as the earth remains. Ẹ̀ ń fi ìtàn burúkú sílẹ̀. Ọba Akeem Abímbọ́lá Ọ̀wọ́adé, ìtàn burúkú lẹ̀ ń pa. Nígbà tó bá dẹ̀ yá, àwọn ọmọ yín, wọ́n wá pa ìtàn yẹn fáwọn ọmọ yín. Àwọn tó ń bọ̀, wọ́n á pa ìtàn yẹn fún ọmọ yín pé níwà láyé bàbá ẹ̀ ṣe ló lọ tà wá fún Fúlàní. Àwọn ọmọ yín wà ní lẹ́nu ọ̀rọ̀ nílẹ̀ Yorùbá mọ́. Tó yẹ é sìn, kò sẹ́ni tó máa dúró tì wọ́n láti help wọn nígbà tí when they need help, they will cry, but there won't be any help, nítorí pé ẹ̀yin bàbá wọn, ẹ ti fi àpẹẹrẹ búburú lélẹ̀ fún àwọn ọmọ yín tó ń bọ̀ lọ́la. Wọ́n ní tọmọdé ò bá bá ìtàn, á bá àrọ́bá. Wọ́n sì ní àrọ́bá ní bàbá ìtàn. Ẹ má gbàgbé, Yorùbá Nation struggle is still going on. A sì wà lẹ́nu ẹ̀, a lè jáwọ́. Ṣe mọ̀ pé lẹ́nu ọjọ́ mẹ́ta, bàbá Akíntóyè wá bá a sọ̀rọ̀, especially I think it was last Friday or Saturday. Ṣe yẹ yìí, kò jáwọ́ o. Ìgbòho ò jáwọ́ o, èmi náà ò dẹ̀ jáwọ́. Inú ẹ̀ àágbà bá àgbà lẹ́yìn ojú wọn, àwọn ẹni bí àwọn ọ̀tá wa, àágbà lẹ́yìn wọn. Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè àwọn ìbéèrè kan. Mo dẹ̀ ní kẹ́ bá mi, mo fẹ́ bóyá ẹ lè tiẹ̀ dá mi lóhùn, nítorí pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ kò yé èmi mọ́. Kì í ṣe pé kò yé mi, ṣùgbọ́n ìhà tí àwa ọmọ Yorùbá, àwa tá a ní ilẹ̀ Odùduwà, ilẹ̀ Yorùbá tọ́lọ́run fi ilẹ̀ jíǹkí wa, ìhà tá a kọ sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, òun ló jẹ́ mo sọ fi sọ pé kò yé èmi mọ́. Àfọwọ́lẹ́rán à ń wòran, a fi iná sí orí òrùlé, iná ń jó lórí òrùlé wa, a sì ń wọlé, a sì ń jáde.
À ń pretend bẹ́ẹ̀ pé a ò rí ohun tó ń ṣẹlẹ̀, pé kò lè kàn wá. Ẹ rí i pé láti ijọ́ bíi mélòó, ó ti lé lọ́sẹ̀ 2 sìn tí mo ti, tí ò bá tiẹ̀ ti jù bẹ́ẹ̀ lọ, tí mo ti ṣe recording gbẹ̀yìn. Mi ò ṣàìsàn o. Yàtọ̀ sí ojú tí ò sí tó lọ, ìyẹn a ti gbà sí kámú. Ṣùgbọ́n every other thing, mo manage life mi, mo manage health mi. Kò lè ṣe kéèyàn má ní kùdìẹ̀kudiẹ lára téèyàn bá ti ń dàgbà. February next year máa pé 74. Yes, things are hard, especially fún àwa tá a nípèníjà oríṣiríṣi. Kò sí ìrànlọ́wọ́ láti anywhere. Ṣùgbọ́n a ṣì wà láyé. Now, mo jókòó, mo wòye ẹ̀yin ọmọ ìyá mi, ẹ̀yin ọmọ ìyá mi, ẹ̀yin bàbá mi. Kí ló ń lọ? Kí ló ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá? Ìjọ́ wo la wá di ojú àwọn alágbára, àwọn bàbá wa, àwọn ìyá wa, àwọn ọba wa, ńbo náà wà tí gbogbo nǹkan wọ̀nyí ń ṣẹlẹ̀? Tẹ́ ẹ bá wòye, tẹ́ ẹ bá rántí nǹkan bíi some few weeks ago, ó tó bí ọ̀sẹ̀ mélòó kan sìn, ní fídíò kan jà rànyìnrànyìn tó go viral, báwọn kan ṣe block Lagos Ìbàdàn to and fro express road, this side àti the other side, nítorí pé wọ́n ní bátìrì mọ́tò wọn, tírélà sùn wọ́n jí. Ẹni tó ń ṣe narrative ọ̀rọ̀ yẹn, ó láwọn Haúsá block road. Irọ́, that's a very costly mistake tó ṣe. Haúsá ò ní ṣerú ẹ̀ láyé láyé. Iṣẹ́ àwọn footprint, fingerprint àwọn Fúlàní lẹ̀ ń rí yẹn. Trademark wọn ní. Àwọn òun sí ibi tí nǹkan ti ń dùn, ibi tí nǹkan ti máa bàjẹ́ ni Fúlàní máa ń wà láyé wọn. Fúlàní ò kì í ṣe ìran tó lè maintain peace, kì í ṣe ìran tó lè gbé láàárín àwùjọ ènìyàn. Tá bá ń dárúkọ àwọn ènìyàn, Fúlàní ò yẹ lẹ́ni tó yẹ kán pè ní ènìyàn. Ìyẹn kọ́ ló tiẹ̀ ń dùn mí. Wọ́n ń ṣe kínní ní ilẹ̀ Yorùbá. Àwọn ọlọ́pàá tún lọ síbẹ̀, wọ́n lọ ń fọwọ́ ra wọn lórí, wọ́n lọ ń bẹ̀ wọ́n. What an insult! Wọ́n tẹ̀ ń fi ìka, wọ́n fi ń gún ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa, ẹ̀yin kábíyèsí, ẹ̀yin ọ̀jọ̀gbọ́n, ẹ̀yin amòye, ẹ̀yin alágbára ilẹ̀ Yorùbá. Wọ́n ń fọwọ́ gún yín lójú. Wọ́n ń tutọ́, wọ́n ń ha kẹ̀lẹ̀bẹ̀ sí yín lójú. Ẹ̀ ń fọwọ́ ra mórí. Ẹ fẹ́ kú. Ẹ̀rù ń bà yín. Ẹ mọ̀ pé tí ò bá fẹ́ kú, ìtìjú ló máa ń gbà gbẹ̀yìn. Gbẹ̀yìn gbẹ̀yìn olúwẹ̀ náà á wá kú ẹ̀kú, ikú ẹ̀sín, ikú méjì èpìnì ló máa lolúwẹ̀ nírú àwọn bẹ́ẹ̀ máa ń kú. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin cultist, gbogbo nǹkan tẹ́ ẹ mọ̀ ní kẹ́ ẹ lọ máa kojú ìjà síra yín. Ẹ rí àwọn Fúlàní kẹ́ ẹ lọ gbé ogun tì wọ́n. Ìwọ tó péré ẹ ní Gani Adams, níjọ́ tí wọ́n pa gbogbo tí Fúlàní tí wọ́n gba orí ọ̀nà, tí wọ́n gba gbogbo express, ó lè kó àwọn ọmọ ogun tiẹ̀ ọdínà. Èló ní gbogbo àwọn Fúlàní tó ṣiṣẹ́ yẹn? Ẹ wá lè lọ kẹ́ lọ confront wọn. Ẹ ń dúró de Ìgbòho kó wá bá yín ṣe. Ẹ̀yin ọmọ Yorùbá, ṣé nǹkan míì wà lọ́rọ̀ yìí ni? Àbí wọ́n ti ṣé kìí ṣe pé ìsàsí ọwọ́ àsàsí àwọn Fúlàní ló ń ṣiṣẹ́ láàárín yín? Ṣé kìí ṣe pé wọ́n ti gbé èèwọ̀ fún yín jẹ in one way or the other? Àwọn gómìnà náà wà ń bẹ̀, wọn ò lè sọ̀rọ̀, gbogbo wọn dákẹ́ bí omi inú àmù. Olórí ìlú gangan gangan, olórí ilẹ̀ Nàìjíríà, òun náà dákẹ́, òun kò lè ṣe nǹkan kan. I'm talking about President Bola Ahmed Tinubu. Ẹ rí i pé látijọ́ bíi mélòó kan tí mi ti jáde, Ó ní ìdí tí mi ò fi sọ̀rọ̀ mọ́, nítorí pé ó dàbí pé Nigeria leadership, òkúta ni wọ́n, wọn ò ń gbọ́ràn. Ohun tó fẹ́ ṣe ló wà nínú ẹ̀ náà máa ṣe. Ẹ jẹ́ kí n sáré yàbàrà sọ́dọ̀ President Bola Ahmed Tinubu. Ó kàn dùn mí pé àwọn yẹn wà nípò tó jẹ́ pé wọ́n dàbí Ọlọ́run ni. You can't get to them. They are untouchable, they are unreachable, they are unaccessible. Yàtọ̀ fáwọn tán jẹ́ cohort wọn nìkan ló lè bá wọn sọ̀rọ̀. Kò sí nǹkan táwa yóò ti sọ fún President Bola Ahmed Tinubu, kò sí ìgbésẹ̀ tá ń gbé o. Kàkà kan gbé ìgbésẹ̀ tó máa pé àwọn ọmọ Yorùbá, tó máa ṣe wá láǹfààní, wọ́n dágunlá sí ọ̀rọ̀ wa, wọ́n dágunlá. Ṣùgbọ́n tó bá ti jẹ́ ọ̀rọ̀ tó kan Fúlàní gbọ̀ngbọ̀n, immediately náà máa gbé ìgbésẹ̀ o. Wọ́n ń pa èèyàn nílẹ̀ Yorùbá bí ìgbà tí èèyàn ń pa eṣinṣin. President Bola Ahmed Tinubu ò rí nǹkan kan ṣe. Wọ́n give ultimatum àwọn àgbààgbà North, especially Fulani elders. Wọ́n give ultimatum, wọ́n pàṣẹ fún the new minister of defence pé kò gbọ́dọ̀ pa, pé tó bá gbógun ti àwọn bandit tàbí terrorist àbáwọn Boko Haram, pé ó ń gbógun ti àwọn Fúlàní nìyẹn o. They came out categorically. One Professor Usman whatever, ó sọ̀rọ̀ pé with boldness, àdẹ̀rí ọmọ Yorùbá kankan tó lè call him to order. Àwọn National Assembly members wa tán jẹ́ representative láti ilẹ̀ Yorùbá, wọ́n wá ya dodidi mọ̀dẹ̀, wọ́n wá ya múgùn, wọn ò lè sọ nǹkan kan. Fúlàní ń fi ilé, ó ń fi wá tayò, wọ́n fi Yorùbá tayò ọlọ́pọ́n. Wọ́n láwọn ready kí Ìgbò máa lọ, ṣùgbọ́n àwọn ò ní gbà kí Yorùbá lọ, nítorí pé àwa ni ẹran, àwa ni ewé táwọn ń jẹ. Àwọn àti pé àwọn lẹ́ranko, fine, kò sí problem, ṣùgbọ́n àwa lè wé, and there is no way ewé máa tó ewé lè fi defend ara ẹ̀ lọ́dọ̀ ẹranko, lọ́dọ̀ màálù tàbí lọ́dọ̀ ewúrẹ́. President Bola Ahmed Tinubu, I don't just understand you. Mo ti try láti wò kí n understand yín, but kò mi ò, I can't figure it out. I can't explain it. What you are doing doesn't make sense to me at all and to many, ọ̀pọ̀lọpọ̀ àmọ́ majority àmọ́ Yorùbá, àfàwọn tó bá àwọn sycophants yín, àwọn ló máa sọ pé nǹkan tẹ́ ẹ̀ ṣe ó tẹ́ àwọn lọ́rùn. As for me, kò mi ò understand. Àsọ̀rọ̀ mi tiẹ̀ fẹ́ sọ̀rọ̀ subsidy mọ́, because wọ́n ti sọ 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 sọ, because I don't see any sensibility. Ẹni kan ń pa, ẹni ó ń pa ìjọba lára, àbí àwọn kan kówó jẹ, wọ́n ń ṣe, wọ́n ní subsidy regime fraud ni. Ṣé àwọn tó ń ṣe fraud yẹn, wọn ò lórúkọ ni? You can't arrest these people, you can't get them arrested. Ọwọ́ ajá wa la máa forí fa, the commoners ló máa forí fa. Now think of it, Baba Tinubu, just think of it. À ń ra epo níbi about ₦200 or less per litre nígbà tí wọ́n ti subsidy fraud ń gbó tó ń lọ lọ́wọ́. Àwọn kan make ẹ̀ bẹ́ẹ̀, àbí? Ṣùgbọ́n àwa tó kù, a sì rí epo rà níwọ̀n bá tágbára wa gbé. Now ẹ wá yọ subsidy síbẹ̀ náà. Ṣé ara wa ni wa àwọn èèyàn tẹ yọ, tẹ gbá kúrò yẹn ni àbára tù wọ́n? They've made their millions of dollars or trillions of dollars. Kò kàn wọ́n, ẹyọ ẹ̀yọ́ mọ́. Àwa ní iyọ̀ yẹn wá ń pa lára. President Bola Ahmed Tinubu, ẹ gbé epo láti less than 200, ẹ gbé lọ sí almost ₦1,000. Who does that? Ibo náà ti ń ṣe irú ẹ̀? Ẹ dẹ̀ ní ẹ wá fara ẹ fara ni wá, Ẹ gbé dọ́là láti less than ₦300, ẹ gbé dè nísìnyí, wọ́n ra dọ́là ní 1.4, ₦1,400 to $1. Mo ní kọ̀ọ̀rọ̀ yín ò yé mi. Ìyẹn bẹ́ẹ̀. Ẹ yọ Minister of Defence tó jẹ́ pé ògbóǹtarìgì bàbá ńlá sponsor, backer of terrorism. Ẹ wá gbé former chief of staff defence, ẹ wá gbé sí as Minister of Defence. But àwọn tó yẹ kẹ́ ẹ gbá dànù tán wà ní ìjọba yín, tí gbogbo èèyàn mọ̀ pé àwọn bàbá àṣàlẹ̀ fún Boko Haram, fún terrorists, wọ́n sì wà ń bẹ̀ o. Ẹ ṣe bí ẹni pé ò rí wọn. Ẹ fi man tí mo ti gbàgbé orúkọ, Minister of Defence tẹ́ ṣóṣẹ̀ débẹ̀ yìí, ẹ fi placate àwọn Christians so that gbogbo ariwo tí àwọn America ń pa, tí wọ́n sọ pé wọ́n pa genocide, wọ́n pa Christian, at least ẹ ti fi Christians, ẹ fi yẹn bò wọ́n lójú pé ẹ ti fi Christians ṣe Minister of Defence. What about the Minister of State, Matawalle àbí whatever Wale? Ìyẹn mà ṣe wà ń bẹ̀. Gbogbo nǹkan atrocities tẹ ní bàbá ẹ̀ ṣe tí wọ́n ń pariwo, ẹ máa ń gbọ́. Meanwhile, National Security Adviser yín, Nuhu Ribadu, ẹgbọ́n tó ń ṣe ní Kwara, abẹ́ máa sọ pé ẹ gbọ́ tán set up àwọn vigilante, àwọn Miyetti Allah vigilante, tán kó bọ̀n fún wọn, tán fún wọn ní mọ́tò, táwọn post àwọn sójà gbá wọn mú, tán pé ń bolẹ̀ tí kìíní wọn, wọ́n ní gọ́ọ̀mẹ̀ntì ló kó fún wọn. Èyí lè kì í ṣe allegedly, mi ò sọ allegedly, this is reality. N tẹ́ anybody bá fẹ́ ṣe nípa ẹ̀ ní kò ṣe. I don't care about whatever. Let's face fact. Wọ́n ń pààyàn, ẹni ká máa sọ allegedly. Ṣé allegedly ló ń pààyàn ni? Ṣé báwọn Fúlàní ló ń pààyàn? Wọ́n ń pààyàn lọ́tún, wọ́n ń pààyàn, wọ́n ń jiyàn gbé. Wọ́n tún ní nígbà tá a máa trace genesis yẹn, wọ́n ní Nuru, National Security Adviser yín. Ṣé irú advice tí máa yẹn fún yín lélẹ̀ náà? Tún gbọ́n sí pé ẹni kí Nuhu Ribadu kó lọ form forest guards, kó lọ kó forest guard jọ tó máa máa ṣọ́ forest. Ẹ fi olè, ẹ fi ẹran, ẹ fi ń ṣọ́ olè àbí ẹ fi ń ṣọ́ ológbò? Kí lẹ rò pé màá nìyẹn máa ṣe? Àwọn wa convert gbogbo àwọn bandit yẹn, wọ́n á convert wọn sí vigilante. Wọ́n wá kó wọn wá sí South West, South East, South South in the name of forest guard or forest whatever it is called. You are ẹ ń gbé oúnjẹ yín, ẹ ń gbé ìran yín, ọjọ́ ọ̀la ọmọ tiyín, ẹ ń gbélé Fúlàní lọ́wọ́. Everything about Fúlàní, you concur. Nǹkan bá ti suggest fún yín ni ẹ̀ẹ́rẹ́ lòmíì. Ṣé ẹ fẹ́ sọ fún mi pé ẹ mọ̀ pé National Security Adviser yín Fúlàní ni? Fúlàní, ẹ̀yìn Fúlàní ló dẹ̀ máa gbè sí láyé àti láéláé. Ẹ wá fi Minister of Defence tuntun yìí, ẹ wá fi placate àwọn Christian, àwọn náà dákẹ́. Bàbá Tinubu, dèní bá a ṣe ń sọ̀rọ̀ yìí, pẹ̀lú gbogbo intervention táwọn ọba ilẹ̀ Yorùbá ti bá yín sọ àtàwọn àgbààgbà lábẹ́lẹ̀, ẹ mà gbẹ́sẹ̀ kúrò lórí wanted list tẹ́ fi Ìgbòho síkẹ̀. Abẹ́ rò pé a ò mọ̀, ẹ pretend bẹ́ẹ̀ pé ò mọ̀. Apart from that, gbogbo account Ìgbòho tí ìjọba Buhari máa ń rádaràda yẹn, tó hate ilẹ̀ Yorùbá, tó hate ọmọ Yorùbá bí ìgbẹ́, gbogbo account man yẹn freeze up till now, almost 3 years in the saddle. Ẹ mà ní agbára, ẹ mà ní ìgboyà láti unfreeze ẹ because agbára ò sí lọ́wọ́ yín. Bàbá Tinubu, Bàbá Tinubu, you told us pé ẹ̀yin ló kàn. A rò pé ẹ̀ ń bọ̀ wá tún nǹkan ṣe ni. A rò pé gbogbo gbàgbà tẹ́ ẹ̀ ń ṣe, you have the power, you have the guts to call these people, these oligarchy people, to order.
A rò pé ẹ máa wá ṣe nǹkan tó máa mú ilẹ̀ Yorùbá tó máa mú wa ní ìtẹ̀síwájú, tó máa jẹ́ kí ilé ayé àwọn ọmọ wa àti ọmọ ọmọ wa tó ń bọ̀ lọ́la kó ní meaning. Ṣùgbọ́n ní ìgbésẹ̀ tẹ́ ń gbé, kò sí, kò jọ bẹ́ẹ̀ rárá. Ẹ má gbàgbé o, ẹ fi bẹ̀ yẹn sílẹ̀ o. Bàbá Tinubu, ẹ fi bẹ̀ yẹn sílẹ̀. Gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá ń sìn, ẹ rí yẹn, 2027 lẹ́ ń lé. 2027, bí ẹni pé bẹ́ẹ̀ ni magic wà. The first 4 years tẹ́ lò, àárí ìpasẹ̀ yín kankan nílẹ̀ Yorùbá. Àwọn Fúlàní ló ń gbádùn yín bí ìgbà tí èèrà bá ń gbádùn ṣúgà inú gorodomu. Ìyẹn wà lọ́wọ́ yín. Bó bá wù yín, ẹ ṣe. Bó bá wù yín, ẹ release Ìgbòho. Bó bá wù yín, kẹ́ ẹ gbé o, kẹ́ ẹ ní kẹ́ ẹ pàṣẹ fún kán lọ gbé òkú Àdògán àti Àáfà, kán lọ fún wọn ní bìfìtì bẹ̀rẹ̀, kán release wọn fún family wọn. Ṣé ẹ rí, kò sí ní tẹ́ ẹ ṣe láyé tí ò ní ìtàn. Ṣó yé yín? Ìtàn yín á jẹ jáde after you might have left the place. Ó lè jẹ́ ìgbà yẹn làwọn ọmọ yín máa need assistant wa láyé nígbà bóyá in the near future, tí wọ́n á rán wọn ní ìtàn ipa tí bàbá wọn kó nípa títa àwọn ọmọ Yorùbá sóko ẹrú fún àwọn Fúlàní. Wọ́n á gbọ́ ìtàn. Wọ́n ní tọmọdé ò bá bá ìtàn, á bá àrọ́bá. Àrọ́bá dẹ̀ ní bàbá ìtàn. Ẹ̀ ń kọ ìtàn àgbésí ayé yín àti ìtàn ọmọ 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 yín, ìrandíran yín nílẹ̀ Yorùbá. Àfi tẹ́ bá kó kúrò nílẹ̀ Yorùbá, tẹ́ kó lọ sílùú, bóyá ẹ lọ sí Mecca náà fi ní rántí yín. They will remember you either for good or for bad. But bẹ́ẹ̀ ṣe ń bá a lọ yìí, mi ò rí, mi rí good kankan tá a máa remember yín fún. Bad. Ó kù sọ́wọ́, ó kù sọ́wọ́. Bó bá wù yín, ẹ ṣàtúnṣe. Tó bá wù yín, ẹ má ṣe nǹkan kan. Ẹ máa bá a lọ, ẹ máa tẹ̀lé àwọn Fúlàní gọ́gọ́gọ́gọ́, kí ẹ máa gbọ́rọ̀ sí wọn lẹ́nu. Ẹ̀yin ọmọ Yorùbá, mo padà sí ọ̀dọ̀ yìí. Kí ló ń ṣe àwa ọmọ Yorùbá yìí? Wọ́n láwọn Fúlàní, wọ́n ti gbalẹ̀ lọ ní Kwara, àwọn èèyàn ń sá kúrò nílùú. Ẹ̀yin tẹ̀ ń sá kúrò nílùú tí yẹn, ìlú tẹ̀ ń kó lọ yẹn, àwọn èèyàn kan ló ń gbé bẹ̀ ni. Nígbà tí some few bloodthirsty maniac tán wọ̀lú bá yín, ẹ̀yin lẹ́ni ìlú yín, ẹ wá ń sá kúrò nílùú yín, ẹ wá ń pariwo. Ṣé ẹ ní agbára láti confront these people ni? Nígbà tí ẹ kì í ṣe ẹyẹ kan tá ń pè ní flamingo. Ẹyẹ yẹn báyìí funfun ni wọ́n, gbogbo wọn funfun, etí odò lẹ ti máa rí wọn. Tẹ bá gbà tí mo sì ríran máa rí wọn nínú kí náà ti Nat Geo Wild. Wọ́n lè pé bí 1,000. Wọ́n á péjọ, wọ́n ga, ẹsẹ̀ wọn gùn gbọ́rọ́gbọ́rọ́ báyìí, flamingo náà ń pè wọ́n. Ẹyọ àṣá kan, àṣá ẹyọ kan tó bá yọ láti ọ̀kan báyìí, gbogbo wọn máa ferege ni. Bọ́n ṣe tó, tán ṣe dàgbà, bọ́n ṣe ga tó, bọ́n ṣe ṣe, wọn ò ní agbára kankan. Ìkó ẹnu wọn fẹ́ẹ̀ tó ti kíní. Àṣá á dẹ̀ wọ àárín wọn, á dẹ̀ gbé ẹyọ kan nu wọn lọ. Wọn ò dẹ̀ lè sowọ́pọ̀ kan parapọ̀ kan attack àṣá yẹn. Irọ́, ibi ọpọlọ wọn ò débẹ̀. Ṣé ẹ̀yin ọmọ Yorùbá, ọpọlọ yín ti wá kú ni? Ẹ ní nǹkan kan agbára mọ́. Àwọn ẹ̀sìn tẹ́ ẹ̀sìn yẹn ti gba gbogbo agbára yín, ẹ ti kó dànù. Agbára tọ́lọ́run fi jíǹkí wa nílẹ̀ Yorùbá, tó jẹ́ pé ẹ lè fi ohùn sọ̀rọ̀, ẹ lè fi ohùn bá àwọn èèyàn sọ̀rọ̀, kán dẹ̀ wọgbó lọ, kán má jáde mọ́, kán kọjú ìbọn síra wọn. Ẹ ní agbára yẹn mọ́. Ẹ wá ń sá gíjogíjo, ẹ wá fìlú sílẹ̀. Ẹ̀yin máa gọ̀ púpọ̀. Mo ẹnu mi gbà láti sọ, because ẹ̀ ń dójú tà wá kan, ẹ̀ ń dójú tà wá kan tá a pera wa lọ́mọ Yorùbá. Ẹ̀yin ò ń ṣọmọ Yorùbá, ẹrú Fúlàní ni yín. No wonder tẹ̀ ń jẹ́ Abudu, Abudu, Abudu. Tẹ̀yin ò bá kí ń ṣẹrú Fúlàní, wọ́n fún yín ní orúkọ Abudu. Ẹ mẹ́pẹ́ wọ́n ti sọ yín dẹrú. Ẹ wá ń kó kúrò nílùú, nílùú tí wọ́n tẹ̀dó, tí bàbá ńlá bàbá bàbá yín tẹ̀dó. Ẹ wá yọ̀ǹda ẹ̀ just on a platter of gold fáwọn Fúlàní. Kí ló ń ṣe yín?
Ókè, ibi tẹ́ ẹ kó lọ yẹn, tán bá tún wá kógun wá bá yín bẹ̀, ẹ tún kó lọ títí títí, ẹ sá wọnú òkun lọ, àbí? Ẹ ní apá, ẹ ní ọpọlọ, ẹ ní ọgbọ́n, ẹ ní òye láti sọ pé ẹ jẹ́ ká defend. Tán bá tiẹ̀ pa wá, àmọ́ ẹ pé a jà fún ìlú wa. But ẹ̀yin ò lè jà, ẹ sì ní dàda. Ẹ̀yin jẹ́ bíi dàda tí ò lè jà. Ẹ tún ní àbúrò tó gbójú. Gbogbo yín wá sùn, ẹ wá ń dà gọ́gọ́gọ́, ẹ ń sá lọ. Èyí àti kẹ́ wọ́n ti kẹ́rù kúrò nílé. Ibo lẹ̀ ń kó lọ? Ibo lẹ̀ ń kó lọ? Ẹ wá fi ancestral home yín sílẹ̀ lọ́fẹ̀ẹ́ nífà fáwọn Fúlàní, fáwọn bandit, fáwọn Boko Haram. Wọn á máa jọlá ilé tí wọn ò kọ́, school tí wọn ò kọ́, àwọn á wá take over ẹ̀ fún ọmọ wọn. Ibi tẹ́ ẹ̀ ń lọ yẹn, yẹn á ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ìgbésí ayé tuntun. Ṣé àwọn tẹ́ ẹ̀ ń lọ bá yẹn, kì í ṣe pé ẹ̀ ń lọ kó wàhálà bá wọn ni? Kí ni guarantee pé tó bá dọ̀la, ibi tẹ́ ẹ sá lọ, wọn ò lè wá pa yín síbẹ̀? Ah, ẹ̀yin ọmọ Yorùbá, kí lẹ ti rí ọ̀rọ̀ yìí sí? Ṣé bẹ́ẹ̀ ṣe fọwọ́ lẹ́rán tẹ́ máa wòran nìyí? Ṣé ẹ ti gbọ́ tó tún ṣẹlẹ̀ ní Èkìtì ńsìn? Mò ń gbọ́ program kan lálẹ́ àná, làwọn ará Èkìtì náà pariwo síta. Àwọn ará bíi ti ń wọlé jíyàn gbé, wọ́n gbé woman kan àti ọmọ oṣù 9, ọmọ oṣù 8, wọ́n dẹ̀ gbé wọn lọ. Ọkọ ò sí nílé, wọ́n wọlé gbé wọn. Àwọn bàbá kan lọ sóko, àwọn mẹ́fà, wọ́n dẹ̀ ra wọn kó, wọ́n kó wọn lọ sínú igbó. Wọ́n ní kíkọ̀ọ̀kan wọn fẹ́ ká lọ mú 11 11 million naira. Mélòó la fẹ́ kà lẹ́yìn Adépèlé? And this is happening right in the middle of Yorùbá land. Mi tí mọ̀ bóyá ti dé, wọ́n ti wọ Ondo State, especially ọ̀dọ̀ wa lóńdó ń bí. Ọlọ́wọ́ ẹ ẹ ah, ṣé kò sí alágbára kankan lẹ́kìtì mọ́ ni? Ẹ̀yin alágbára, ẹ sùn, ẹ dẹ̀ sùn pẹ́ta, ẹ̀ ń defend ara yín, kò wọn kò lè dọ́dọ̀ òbí mi, wọn lè dọ́dọ̀ ara ẹ. Ẹ jẹ́ kí àwọn mo máa ṣe o. Ẹ̀yin governor Èkìtì, ó máa kú tiẹ̀ o. Wọ́n ń gbé yẹn pa, wọ́n ń gba owó, wọn ṣe, ẹ dákẹ́. Bẹ́ẹ̀ náà ni governor Ondo State. Wọ́n odidi principal, vice principal of a secondary school ní Ọ̀wọ̀ since August 28 tó ti sọnù gbà tán lọ fún program kan ní hòtẹ́ẹ̀ kan lákùrẹ́. Dèní wọn ò rí máa yẹn déṣù. Gọ́ọ̀mẹ̀ntì ò dá sí. Gọ́ọ̀mẹ̀ntì Lucky Ayédàtiwa, ẹ̀ dá sí torí pé ayé ti dà tí yín, ó ti bọ́ sọ́wọ́ yín, so kò kàn yín. Bọ̀ tó bá jẹ́ ìkànnà family yìí ni wọ́n gbé, ẹ ti sọ̀rọ̀, ẹ ti pariwo síta, ẹ ti ṣe, ẹ ti gbégbèsè. Within weeks, wọ́n á fish out those who are behind this. Wọ́n ń dárúkọ, wọ́n ń gbórúkọ àwọn èèyàn kan jáde. See, nobody, the government doesn't care about it. Bẹ́ẹ̀ náà lẹ́nìkan nídànrè, ìyẹn náà déédéé sọnù, odidi géńdé máa sọnù, kọkùnrin máa sọnù, kóbìnrin máa sọnù, kọ́mọdé kéékèèké 4 4 years máa pòórá, ká máa gbé wọn. Kò dẹ̀ sí nǹkan tá a lè ṣe sí. Wẹ́, èmi ti sọ tèmi. Ní tó bá wá wù yín, bẹ́ẹ̀ bá ṣe rò sí, ẹ̀yin ọmọ Yorùbá, bá wù yín, ẹ lajú yín sílẹ̀ kán gbàlú mọ́ yín lọ́wọ́. Tẹ́ bá expect pé President Bola Ahmed Tinubu máa ṣe tiyín, ẹ ti miss road, ẹ ti lù sóyì, ẹ ti lù sátẹ́gùn, ẹ ti yìnbọn sófurufú. Tẹ́ bá expect àwọn governors, ẹ ti tán ṣe meeting irọ́ lórí irọ́ ló bá dé, wọ́n ṣe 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 àrí làbárí ẹ̀. Ọ̀rọ̀ mi ò jù báyìí lọ. Ó dìgbà kan náà, àti máa ríra níjọ́ mi. Ẹ ṣé, ó dàbọ̀.